Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó ga jù. Wọ́n bá ní wíwá Naomi, ìdúró ti kábíyèsí tó wá láti Àkúrẹ́ láti wá sympathize pẹ̀lú kábíyèsí. Ah, pé kábíyèsí ṣẹ̀ mọ̀ pé ènìyàn láṣọ èèyàn. Pé ọmọbìnrin yẹn ìyàwó ni to the core. Wọ́n ní she's a wife indeed. Wọ́n nínú gbogbo àwọn olórí yẹn, ẹ mọ̀ pé kábíyèsí àwẹ̀ tí bá wẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀. Kábíyèsí kò ń jẹ́ kí anybody tiẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi tán wà. Wọ́n ní tẹ bá rí ẹ̀rù bó ṣe ń ba àwọn olórí ní ààfin, pé kò tiẹ̀ sí anybody tó tiẹ̀ tó rójú kábíyèsí ńlẹ̀ nínú gbogbo àwọn olórí yẹn. Ah, wọ́n ní kábíyèsí tó jẹ́ pé kò tiẹ̀ dé, kò tiẹ̀ wo ojú wọn, kò ń wo sàkání wọn. Pé láti ìgbà tí wọ́n ti gbọ́ pé wọ́n ní Prince Túnjí, Prince Túnjí tó ṣaláìsí báyìí, wọ́n ní à, pé parí. Ṣé mọ̀ pé wọ́n ní kábíyèsí, ọkọ kábíyèsí ò kí ń sunkún. Omi ò ń bọ́ lójú ẹ̀, wọ́n ń jẹ́ èèwọ̀ ni. Wọ́n ní Naomi wà ní ṣọ́ọ̀ṣì lánàá tó gbọ́ ìròyìn yẹn. Wọ́n ló di bó lọ yà mí, bó ṣe land sí ààfin nìyẹn. Pé nǹkan tó jẹ́ kí omi bọ́ lójú Fárópò, pé ìgbà tó rí Queen Naomi, ah, wọ́n mọ̀ pé èèyàn wọlé, bí áńgẹ́lì wọlé ni. Wọ́n welcome Naomi tó jẹ́ pé, ah, ó tún lọ bá ọkọ ẹ̀, ó tún lágbára. Pé Naomi nìkan ni kábíyèsí recognize láti súnmọ́. Òun nìkan ló gbójú sókè tó wò. Ah, wọ́n ní in fact pé bí áńgẹ́lì ló wọlé lánàá yẹn. Pé láti àná yẹn ló dúró ti kábíyèsí. Wọ́n láwọn olórí tó kù wọ́n forí gbárí. Àwọn kan kó báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Wọ́n ní kan kó báyìí. Ah, àwọn internet. Orúkọ yẹn fit gbogbo àwọn túláàsì olórí yẹn. Ṣé èèyàn kan dédé jẹ́ olórí lásán ni? No now. Ó ní nǹkan tí ó níbi tí èèyàn máa ṣe dé tí wọ́n máa fi sọ pé olórí lélẹ̀. Olórí mélòó ló fẹ́ wà láàfin? Wọ́n ní olórí kan ṣoṣo péré tó mọ̀ tó jẹ́ olórí, òun ni Naomi, òun ní queen ni. Queen ní Ilé Ifẹ̀. Wọ́n ní tí ẹ bá ń gbọ́ queen, Naomi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ti ń jẹ́ queen kí wọ́n tó, káwọn Sérékodé yẹn kó tó wọ ààfin wá bá Naomi. Nígbà tó gbogbo wọn dẹ̀ kún bẹ́ẹ̀ yẹn sìn tó ń jẹ́ pé ṣé queen ní number one, queen number two, ṣé queen number three, mélòó náà fẹ́ kọ? Mélòó náà fẹ́ máa sọ pé eléyìí queen, eléyìí queen? Láti ìgbà tí aláì tí a ní queen ní Naomi ti di queen. Queen Naomi là ń gbà láti ń gbọ́ láti ìgbà tí Naomi ti dé ààfin yẹn. Kì í ṣe ìsìn tó ṣẹ̀ṣẹ̀ wá ń bá a dù. Eléyà lóhùn queen. Tọ̀hún yẹn bó náà ti ń queen. Ah ah. Naomi, wọ́n lóhùn nìkan ni kábíyèsí gbà láàyè láti sún wọn. Òun nìkan náà ló lè wọlé bọ́ síta jókòó ti kábíyèsí. Ah, wọ́n ní present Queen Naomi lánàá, pé òun náà recognize pé òun nìkan ló lè tu kábíyèsí nínú. Lẹ́yìn Queen Naomi, wọ́n ní kò tiẹ̀ sẹ́ni tí kábíyèsí tiẹ̀ fún ní face. Wọ́n ní ṣe láwọn olórí yẹn wá ń pari, wá ń kùn kiri, ah, wọ́n lọ ń bẹ àwọn èèyàn, àwọn tó lè bá kábíyèsí sọ̀rọ̀, pé kán jọ kán bá wọn bẹ kábíyèsí, pé kò tí ẹ rú gbójú, kò tí ẹ wò wọ́n, pé kí kábíyèsí má lọ ṣe rẹ̀ léṣe pẹ̀lú tí ó tiẹ̀ jẹ́ káwọn súnmọ́, pé ó ti ẹ̀ kékeré, pé kíní yẹn wọ kábíyèsí lára, kíní yẹn jẹ́ kí kábíyèsí tiẹ̀ dá wọn lóhùn. Kí ló fẹ́ dá yín lóhùn? Kí ni ìwúlò yín?
Ẹ̀yin tó jẹ́ pé wọ́n ní ẹni tó fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ tó lọ fi epo para. Ẹ wá ní kí kábíyèsí pẹ̀lú ìbínú, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún sí kábíyèsí. Odidi ẹ̀gbọ́n ẹ̀ mà ní. Wọ́n náà àwọn méjèèjì five and six. Kábíyèsí àti ẹ̀gbọ́n ẹ̀. Ẹ rí wọ́n ṣe jọra bí ìbejì. Ah, bàbá yẹn rí àwọn ọmọ yẹn bí. Àwọn fìrìgbọ̀n fìrìgbọ̀n. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin náà fìrìgbọ̀n fìrìgbọ̀n. Táàtì ẹ̀ làwọn people yẹn jà bí màmá wọn ló sanra, ló rí fìrìgbọ̀n. Torí Parọ́pò fi bẹ́ẹ̀ fìrì. Ah, àwọn ọmọ lọmọ yẹn. Àwọn ọmọ gidi, àwọn tó fi ń tọrọ ọmọ. Tí wọ́n bá ti rí wọn, ẹ mọ̀ pé yes. Àwọn òmíràn lélẹ̀, àwọn òmíràn nínú àwọn òmíràn. Ah, Olúwa ṣeun. Kí Parọ́pò kan take heart gidi gan. Torí mélòó náà fẹ́ sọ, mélòó náà fẹ́ wí. Ọlọ́run á tu bàbá yẹn nú. Ọlọ́run á tu bàbá yẹn nú lórúkọ tí bàbá àti tí ọmọ àti tí ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ní Naomi nìkan ni kábíyèsí tó gbà láàyè láti sùn. Naomi náà ni. Òun náà ló máa rẹ̀ lẹ́kún, ló máa bá sùn. Ẹ mọ̀ pé Naomi ní potential rẹpẹtẹ. Wọ́n ní bó ṣe wọ ààfin lánàá. Wọ́n wo Naomi gẹ́gẹ́ bí áńgẹ́lì. Ìwà rere, ìwà tútù. Tẹ́ bá ti ẹ rí, ẹ ti rí glory Ọlọ́run lára ẹ̀. Ṣé èyí tó máa fi àdúrà jagun, tó fi àdúrà máa console kábíyèsí, ṣé òun la fẹ́ wí ni? Àbí Parọ́pò tó máa sọ wọn, Parọ́pò tó ọ̀rọ̀ tútù, ìwà tútù, wọ́n máa wo gbogbo ẹ̀ mọ́ lára. Lánàá yẹn, wọ́n ní bó ṣe, wọ́n ní pé Naomi ó yàtọ̀. Ó yàtọ̀. Wọ́n ní Parọ́pò bó ṣe rí báyìí, ó súnmọ́ Parọ́pò. Parọ́pò sunkún, òun náà sunkún. Ah, Ọlọ́run má, ọ̀rọ̀ ẹkún, ọ̀rọ̀ ìṣe, ọ̀rọ̀ ìbànújẹ́ kò ní dọ́dọ̀ wa láéláé lágbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á bá wa ṣẹ́ ogun yẹn. Kì í ṣe kékeré. Wọ́n ní àwọn olórí, àwọn túláàsì tí kábíyèsí gbé sí ilé, gbé sáàfin, wọ́n bẹ̀rẹ̀ sí ní jowú. Naomi jẹ́ kí wọ́n rojú kábíyèsí. Ṣé Naomi ló fà ni? Ó jẹ́ ń rojú kábíyèsí, wọ́n ló ń pa àwọn èèyàn. Ẹ bá wa bá kábíyèsí sọ̀rọ̀ àti ìrojú kábíyèsí ni. Báwo ló ṣe fẹ́ rojú yín ńlẹ̀? Ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ tún máa dákún ìrònú. Me looking at them tí kábíyèsí tí ẹ wò wọ́n, wọ́n ti, ó tún fún kábíyèsí ní another ìbànújẹ́ ọkàn. Mere looking at them because gbogbo ìwà èérí kún ọwọ́ wọn. Wọ́n ní Naomi nìkan ni ẹni tí kábíyèsí rí gẹ́gẹ́ bí saint tó lè súnmọ́. Òun ló lè sọ̀rọ̀ tí kábíyèsí lè gbọ́. Òun ló máa sọ̀rọ̀ tútù tí kábíyèsí máa fi gbọ́. Ah, ẹ jọ̀ọ́. Wọ́n ní ẹni tó bá forí wórí, ẹ má jà forí wórí o. Wọ́n ní Naomi ti gbé glory wá látọ̀run. Wọ́n ní tẹ bá ti ẹ̀ rí Naomi lánàá pé ó tiẹ̀ ti cool ọkàn kábíyèsí àti Parọ́pò. Ẹ̀yin èèyàn, nǹkan tó ló ṣẹlẹ̀ ní àná sí èní pé Naomi, ah, nígbà tó ń rí Naomi, ọkàn kábíyèsí balẹ̀, ọkàn Parọ́pò náà balẹ̀. Ẹ̀yin èèyàn, mo ní kí n sọ nǹkan tó wọ́n sọ wípé ó ṣẹlẹ̀ lánàá sí èní. Torí ìgbà tí Naomi wọlé, wọ́n rò pé bóyá áńgẹ́lì ni tó lè tù yàn nínú. Ẹ ṣé ẹ̀yin èèyàn, abẹ́ ṣe tẹ́tí, mo ní kí n sáré sọ brief yín ní nǹkan tó ń sọ láàfin. Ẹ ṣé gan, ẹ ṣé tẹ́tí sí, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe. Yes, Ọlọ́run á wà pẹ̀lú wa. Àánú Ọlọ́run á máa bá wa gbé. Lórúkọ tí Baba, tí Ọmọ àti tí Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa láyọ̀.